Prayer point ẹ fi pọ̀ rẹ́rẹ́rẹ́
What made your prayer point to be so long?
is absence of glory.
Ó jẹ́ ògo tí kò sí nínú ayé ẹ̀.
Ó ní ìdíjẹyọ kan.
You do not need more than one prayer request.
Bíbélì pé kí ni prayer point ẹyọ kan náà? Ọpẹ́.
Giving thanks.
Àwọn tó rógo lò wọ́n kì í gbàdúrà ogun, ọpẹ́ ni wọ́n máa ń dá.
Those that have been able to use their glory, they don't pray the prayers of battles, they give thanks.
Olórí àdúrà wọn nìyẹn, àdúrà ọpẹ́ ló kù.
I only ask prayers of thanksgiving.
Torí ẹ̀ẹ̀kan ní màá wòran yìí.
Because I will just watch it once.
Mo ti wọ yàrá tó ti máa wò.
I've gotten into the room where I'll be watched.
Tí ògo bá dé, àánú ò jìnnà sí ẹ.
When glory comes, mercy isn't far from you.
Ẹni rógo gbà ló ráàánú gbà.
It is the one who receives glory that can obtain mercy.
Ọmọ tí àánú bí ni ń pè lógo.
It is a child that mercy gives birth to that they call glory.
Yàrá àánú lògo wà.
Glory lies in the room of mercy.
Mo sì fẹ́ràn àánú.
And I love mercy.
Kì í má mú bọ́.
It doesn't catch me.